Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà ní diaspora, ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú àdúró tì mí o. Ọlọ́run Elédùmarè á máa bá mi dáàbò bò yín. Ibi tẹ́ tí ń rí owó náà, Ọlọ́run á tún máa pèsè sí o. Ẹ̀yin tẹ́ ń ná ara náà, tẹ́ ń ná àdúrà, Ọlọ́run ò ní jẹ́ kójú tì wá o. A ní gbèrè tìjú lórí ikú ọkọ mi o. Ọlọ́run á fún wa ní ìdájọ́ òdodo. Ọmọ ọmọ tó ti ara yín jáde, wọn ò ní ṣìrìn lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan-an, mo mọ rírì yín o. Mo tún wá ń bẹ̀bẹ̀ lọ́wọ́ yín wípé kẹ́ jọ̀ọ́, kẹ́ kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí ẹ bá tún nípa láti ṣe láti gba ìdájọ́ òdodo, torí the first hearing tí mo gbọ́ níjọ́ Wednesday, inú mi ò dùn rárá. In fact, àìbalẹ̀ ọkàn, mo ti ní àìbalẹ̀ ọkàn. Ọjọ́ tí mo gbọ́ gan, ó ń ṣe mí bíi pé kí n commit suicide ni. But mo dúpẹ́ lọ́wọ́ àwọn bloggers kọ̀ọ̀kan tí wọ́n ń pè mí, tí wọ́n ń console mi. Àjíkẹ́ ń dúpẹ́ ní Chicago. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ṣé, mo dúpẹ́ o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ máa kó èrè oko délé o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko, mo kí yín, ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn mi o. Ẹ jọ̀ọ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Gbogbo ẹ̀yin alágbára ní Nàìjíríà, ní òkè òkun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kíyà yìí kó jẹ mí gbé o. Ẹ má jẹ́ kó jẹ mí àtàwọn mọ̀lẹ́bí mi gbé o. Ìgbà tí mo rí first court tí wọ́n lọ báyìí, ọkàn mi ò balẹ̀ mọ́. Ó ń dàbí kí n commit suicide ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Mi mọ̀ bóyá ilé ayé ni mo wà, bóyá ọ̀run ni mo wà mọ́ o. Ọkọ mi lọ sóun tẹ̀lé ẹ̀, ó gbowó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ tún sọ mí di aláìlọ́kọ, ó sọ àwọn ọmọ di aláìní bàbá mọ́. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti dá Adédoyin lẹ̀ ní court, kò sí help kankan, kò sí help kankan mọ́ báyìí o. Èmi àtàwọn ọmọ àtàwọn mọ̀lẹ́bí àṣefò. Adédoyin ó tún sọ wípé òun á tún pa bàbá ọkọ mi ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wọlá wípé lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin nìkan náà ni àfẹ̀yìntì. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ wọkọ̀ tó yẹ ká jí, ká jí láàárọ̀, kájọ máa dámọ̀ràn, ká jí láàárọ̀, kájọ máa dámọ̀ràn. Mo pọkọ mi, mo wá láàárọ̀ yìí o. Mo pọkọ mi, kò lè dá mi lóhùn o, kò lè ká lè jọ dámọ̀ràn mọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Adédoyin ti sọ wípé olówó ṣohun gbogbo tán, ìyá ló máa jọmọ tálíkà. Gbogbo ẹ̀yin Celestial gbogbo.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí gbogbo yín o. Mo kí yín, ẹ ṣé, ẹ kú bá mi kẹ́dùn ọmọ mi. Ẹ ṣé púpọ̀, ẹ kú bá mi kẹ́dùn ọmọ mi. Mo kí gbogbo yín nílé lóko, nílùú òkèrè lọ́hùn-ún, mo kí gbogbo yín o. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba, ìdájọ́ òdodo mò ń fẹ́ lórí ọmọ mi o. Tìmọ́tíyù Ládédoyin pa, ìdájọ́ òdodo mò ń fẹ́. Ẹ dẹ́kun, Ẹ̀yin abiyamọ ayé, ẹ dẹ́kun, ẹ ṣàtìlẹ́yìn ìdájọ́ òdodo. Mo fẹ́ látọ̀yẹ ọwọ́ ẹ̀yin ìjọba. Ẹ̀yin náà ẹ rò ó wò, ẹ̀yin náà bímọ ọmọ àfiṣẹ́wò, ọmọ tí mo roko tí mo fi tán wé tó tún gbìyànjú sí fúnra ń gbọ́ dàgbà. Adédoyin ó sì gbowó lọ́wọ́, ó sọ pa. Ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ rojọ́, ẹ rojọ́, ẹ rojọ́ sí tẹ́jọ́ wà o. Ẹ má torí owó tọrọ ẹ̀mẹ́ntì ọ̀kẹ́ náà àwọn ọmọ yín. Adájọ́, ẹ dájọ́ tó yẹ kẹ́ ẹ dájọ́ sí o, tọrọ ẹ̀mẹ́ntì ọ̀kẹ́ náà àwọn ọmọ yín. Ẹ dẹ́kun, ẹ ṣàánú kúnlẹ̀ abiyamọ. Ẹ ti ẹ ṣàánú ọmọ tí wọ́n pa, ẹ ṣàánú ẹ̀. Èèyàn lòun náà ni wọ́n sì pa láìṣẹ̀rẹ̀, wọ́n pọ̀ fún láìṣẹ̀rẹ̀. Ìdájọ́ òdodo, ẹ̀yin ìjọba, ìdájọ́ òdodo ni o, ìdájọ́ òdodo ni o. Ẹ má dájọ́ owó o. Àwọn ò lówó, ṣùgbọ́n Ọlọ́run, ẹ má dájọ́ owó. Ọlọ́run ń bẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.